Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé ìwòyí níbikíbi tí ẹ wà, tí ẹ ti ń wò mí, tí ẹ ń gbọ́ mi, ẹ̀yin olùfẹ́ Yorùbá Autonomy. Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan. Ìmọ̀ràn wà tí mo fẹ́ ká gbára wa, tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ sí. Ó dá lé ọ̀rọ̀ òmìnira àwa ọmọ Yorùbá nípa ìjàngbara èyí tí a ti ń jà bọ̀ láti ọdún 2018, wípé a fẹ́ jáde kúrò nínú orílẹ̀ tí ò lédè tí a mọ̀ sí Nàìjíríà. Ohun tí mo sì ti torí ẹ̀ wá ní sáà yìí, ọ̀rọ̀ pàjáwìrì kan, òun ni ó tó wa létí, èyí tó já sí wípé orílẹ̀-èdè Amẹ́ríkà gba ẹnu ààrẹ wọn ní àná òde yìí láti sọ wípé nígbà tí àwọn bá ṣetán pẹ̀lú orílẹ̀-èdè Russia àti Ukraine nípa fífi òpin sí ogun tí wọ́n ń bára wọn jà, wípé ibùsọ̀ tó kàn tí àwọn ń bọ̀ wá kánkán ní kánkán sí ní orílẹ̀ tí ò lédè tí a mọ̀ sí Nàìjíríà, pé ohun tí àwọn sì ń bọ̀ wá ṣe òun ni láti gba Biafra fún Biafra. Wọ́n pọ́n Nnamdi Kanu lé púpọ̀ nínú ìsọ̀rọ̀jáde yẹn, èyí tí ó ta sí mi létí. Mo ní ẹ́ ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé o, rẹpẹtẹ. Pé aláǹtakùn àwa ọmọ Yorùbá tó ti ràn wó ti pẹ́, pé aṣọ kí ló fi hun. Gba ọwọ́ bàbá Akíntóyè, aṣọ kí la fi hun. Gba ọwọ́ Olóyè Ìgbòho, aṣọ kí la fi hun. Gba ọwọ́ Dúpẹ́ Onítìrí, aṣọ kí la fi hun. Kò kí ń ṣe pé wọ́n àgbìyànjú ni mò ń sọ o, wípé ìrìn àjò yìí kò ì débi tá à ń lọ. Ó sì ń fi ara jọ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wa wọ́n ti ń rẹ̀wẹ̀sì. Ìjáde nísìnyí kò dàbí ti tẹ́lẹ̀. Kálukú ti pín, ó wá dàbẹ́ ni pé wọ́n mú olùṣọ́ àgùntàn, wọ́n sì tú agbo àgùntàn káàkiri. Kò sí ṣe àsìkò yìí ló yẹ kó rẹ̀ wá, ńṣe ló yẹ ká túnra dì, ká fa ara wa létí. Mo bú ẹ, kò yẹ kó dùn ẹ́, torí èébú ò léso. Mo máa ń sọ, mo ní èmi tó bá wùn ẹ́ sọ pé mo ṣe. Bó tiẹ̀ sọ pé mo jalè ńsìn kò dùn mí. Ṣebí wọ́n máa ń sọ pé Ìbàdàn máa gẹṣin kólé, ṣebí ìlú nìyẹn. Èmi ẹyọ kan tó sì jẹ́ pé mo gọ̀ gan, mo máa ń fi díẹ̀ sí nítorí pé Oǹdó ni mí. Mo wá fẹ́ kí gbogbo wa pátá ká ní ìmọ̀ láti sọ wípé ká ṣe ìpàdé àpérò fún èyí tí ṣe ìmúrasílẹ̀ fún ìjáde wa kúrò ní orílẹ̀ tí ò ń ṣe Nàìjíríà. Torí pé bí mo ti ṣe ń sọ, mo ní a ní structure àgbékalẹ̀ tá a lè gbéjọba lé lórí, mo láàní. Nígbà tí àwọn bàbá wa Awólọ́wọ̀, ṣe bí àwọn bàbá Yọ̀rọ̀ṣìjì wọ́n wà níbẹ̀, àwọn bàbá wa Adékúnlé Ajáṣin, kọ́lọ́n fọ̀run kẹ́ wọn, wọ́n wà níbẹ̀. Àwọn bàbá wa Kábíyèsí Ọlọ́wọ̀ Ọ̀fọ̀wọ̀, Ọba Ọlátẹ́rù Ọlágbẹ̀gí, wọ́n wà níbẹ̀.
Àwọn bàbá wa Ọládòkè Samuel Akíntọ́lá, bàbá lámilámi fúnra wọn, mo forí balẹ̀ forí ọgbọ́n, wọ́n wà níbẹ̀. Wọ́n pa ìmọ̀ pọ̀, wọ́n bára wọn ṣe, wọ́n sì jẹ́ olùtẹ́wọ́gbà òmìnira fún orílẹ̀ tí a mọ̀ pé kò lédè nísìn tí wọ́n ń pè ní Nàìjíríà, pé ká a bọ́ kúrò lọ́wọ́ àjàgà ìdè àwọn òyìnbó yẹ̀ẹ́sì, àwọn funfun, pé ká máa ṣèjọba ara wa lọ. Bàbá wa Awólọ́wọ̀ sì fi yé wọn wípé òun fẹ́ kí àyè ó wà níbẹ̀ wípé ẹni tí ìbáṣepọ̀ nínú Nàìjíríà ò bá tẹ́ lọ́rùn nínú ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta kó lè jáde lọ. Bí bàbá Awólọ́wọ̀ ṣe gbìyànjú tó, parliament wọn à fọwọ́ sí ìmọ̀ yẹn. So mo fẹ́ ká mọ̀ wípé kò sí òótọ́ níbẹ̀ nínú ọ̀rọ̀ kan tí olóyè Sunday Ìgbòho sọ wípé àwọn ni pioneer wípé kí Yorùbá ó jáde ká padà láti jẹ́ orílẹ̀-èdè gẹ́gẹ́ bá a ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di wípé àwọn òyìnbó yẹ̀ẹ́sì wá sọ wá sínú àjàgà Nàìjíríà. Kò sóòótọ́ ń bẹ̀. Bàbá wa Awólọ́wọ̀ sọ wípé kí Yorùbá ó jáde. Bẹ́ẹ̀ dẹ̀ ni bàbá wa Bọ́lá Ìgè wọ́n sọ wípé àwọn fẹ́ kí Yorùbá ó jáde kúrò ní Nàìjíríà. So kò kí ń ṣe olóyè Ìgbòho ni ẹni àkọ́kọ́ tó sọ àbí tán jáde láti wípé à ń láti jáde. Ó kàn jẹ́ wípé bí Awólọ́wọ̀ ṣe sọ nígbà tí bàbá Awólọ́wọ̀ sọ, bí bàbá Bọ́lá Ìgè ṣe sọ nígbà tí wọ́n sọ, wọ́n á fi idán pẹ̀lú ẹ̀. Ó yàtọ̀ sí bí Ìgbòho ti ṣe. Sẹ́ríkí Fúlàní ní Ìgbòho lọ kojú ẹ̀ nígbà tí àwọn Fúlàní tí wọ́n ṣe ikú pa Dr. Bóròdé tó jẹ́ ọmọ ìlú olóyè Ìgbòho. Nígbà yẹn ni olóyè Ìgbòho tó jáde láti sọ pé ọ̀rọ̀ wípé àwa kan ń sọ pé a fẹ́ jáde, a fẹ́ jáde kúrò ní Nàìjíríà, pé ó mọ̀mọ́ ọgbọ́n dání. Nígbà yẹn ni olóyè Ìgbòho rí wípé ó mọ́gbọ́n dání káwọn ó sowọ́pọ̀. Wọ́n sì ṣe dáadáa. Ibi tí wọ́n gbé gbà ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ẹ̀rù ìjọba ń bà láti sọ wípé ká tọrùn bọ okùn yẹn tó jẹ́ wípé àwọn ló já sí fún ẹni tó bá ṣe é. A sì ríbi tó padà wá já sí fún olóyè Ìgbòho náà. Ṣùgbọ́n a dúpẹ́ fọ́lọ́run wípé agbè ò tiẹ̀ fọ́, omi ló dànù, ẹ̀mí wọn ò bọ́ sí i. A dúpẹ́ fọ́lọ́run. A sì mọ àwọn nǹkan tí àwa wọ̀nyí náà tá a ṣe láti wípé kán lè bọ́ kúrò nínú àjàgà yẹn. Ṣùgbọ́n ọ̀rọ̀ tìyẹn di ọjọ́ míì, ọjọ́ rẹ̀. Kí wọ́n wá dúró gẹ́gẹ́ bí akíkanjú sí lẹ́ẹ̀kan. A sì dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa kábíyèsí Ọba Adéwọ̀lú Ládọjà wípé wọ́n fi ẹ̀yìn pọ̀n wọ́n padà wọlé. Fífẹ̀yìn pọ̀n wọ́n padà wọlé sílé sí orílẹ̀ tí ò lédè tí a mọ̀ sí Nàìjíríà, ọpẹ́ ni fún Ọlọ́run ọba lókè ọ̀run. A sì tún dúpẹ́ náà lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tán gbójú.
Tá sì sọ wípé kí àwọn agbófinró orílẹ̀-èdè Nàìjíríà kan slow down, kán má ṣe nǹkan kan, kán jẹ́ kí olóyè Ìgbòho kó rí mú mi. Torí pé kì í ṣe pé wọ́n á mọ̀, kì í ṣe pé wọ́n á lè tẹ bọ́tìn wípé òfin tó sọ wípé ìjọba ń wa pé wọn ì tí ì mú kúrò. Mo wá ń rọ bàbá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n gbé òtẹ́ ẹni ibi kúrò lórí orúkọ olóyè Sunday Adéníyì ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà Bàbá Dámì, kí wọ́n sì jẹ́ kí ó lè tẹ̀síwájú fún wa nígbà tí olórí orílẹ̀-èdè Amẹ́ríkà, President Trump, tó bá wá láti sọ wípé àwọn fẹ́ gba Biafra sílẹ̀, kàn jẹ́ kí a rí òpó, kí ọmọ Yorùbá rí òpó tí a lè dìmú, tá a máa dìmú. Bí ọ̀pọ̀lọpọ̀ wa ṣe fẹ́ wípé kí olóyè Sunday Adéyẹmọ kó jẹ́ adarí fún ọmọ ogun ìgbàlà orílẹ̀-èdè Yorùbá. Ká lè ráyè jáde lọ. Tí olórí orílẹ̀-èdè Amẹ́ríkà, President Trump, bá ń gba iwájú ilé láti gba Biafra kúrò nínú ìhámọ́ Nàìjíríà, kàn jẹ́ kí olóyè Adéyẹmọ ó gba ẹ̀yìnkùlé láti gba àwa ọmọ Yorùbá àti ilẹ̀ Yorùbá jáde kúrò ní ìhámọ́ Nàìjíríà, nítorí pé ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́, kò wá ń ṣàwọn nísìnyí, kòtò là ń gbé sílẹ̀ fún tó bá ń bọ̀ kókó sí i. Àìṣe bẹ́ẹ̀, ìbínú àwa ọmọ Yorùbá sí àwọn ẹ̀yà tí wọ́n ń jí wa gbé, tí wọ́n ń jí wa pa, bá a ṣe máa dá wọn lóhùn ó máa yàtọ̀. Ọdún 2026 à ń dúró, ó ti dé 27, ó wà, à ń wò lọ́ọ̀kan báyìí. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, gẹ́gẹ́ bí orí kan, gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ APC tí mo sì jẹ́ ẹni tó faramọ́ nísìn wípé kí ààrẹ Bọ́lá Tinubu kó gbé igbá àdìbò wípé kóun lè rí nomination fún second term ní 2027, tí mo sì máa ṣiṣẹ́ fún takuntakun nípa broadcast yìí tá a máa gbé project kalẹ̀ ní grassroots tó máa mobilize àwọn èèyàn. Show me your voter card. Bí ìgbà tá a bá sọ wípé show me your kókósẹ̀ ọmọ àlè trouser. A máa gbé ètò ẹ̀dínwó oúnjẹ kalẹ̀ tí a máa pè ní APC Food Club and Cooperative, tí àwọn ènìyàn máa ráyè ra oúnjẹ pàtàkì jùlọ ní ẹ̀dínwó. Báwo ló ṣe máa ṣẹlẹ̀? Ohun tá a fẹ́ ṣe, tí mo fẹ́ ṣe ni wípé ètò ẹ̀dínwó oúnjẹ bíi àmàlà, láfún, Wheat, rice, ẹ̀wà, ọ̀fadà rice. Àwa fẹ́ gbé food club yẹn kalẹ̀ pé ẹni tó bá jẹ́ ọmọ ẹgbẹ́ food club yìí, níbikíbi tí a bá ṣí ibi ilé ìtajà food club yìí sí as a cooperative, ẹni tó bá jẹ́ ọmọ ẹgbẹ́ ó máa rí oúnjẹ yẹn rà lọ́pọ̀ ju iye tí wọ́n ń tà á ní ọjà ìgboro, bí irú ọjà Olódó nìbàdàn, bí irú ní ọjà Mushin lẹ́kọ̀ọ́, bí irú ní ọjà Awólọ́wọ̀ lẹ́kọ̀ọ́. Àwọn oúnjẹ yẹn tí wọ́n ń fi ike kóńgò tí wọ́n fi ń tà, àwa ń sọ wípé ní iyekíye tí wọ́n bá ń tà á ní ọjà ní ìwọ̀n kan náà, iye tí àwọn ọmọ ẹgbẹ́ yìí máa ríra, ó máa ní ẹ̀dínwó ó kéré tán ₦500 lórí. Báwo la ti ṣe fẹ́ ṣe tó máa lè rí bẹ́ẹ̀? Win-win mini market, APC Food Club ló máa jẹ́ akápò ẹ̀. A ti ní ibi ilé ìtajà tí a máa gbé kalẹ̀ ní plaza tó wà ní Wema ní Ìwó Road nìbàdàn, ṣùgbọ́n àìtí bẹ̀rẹ̀ sí ní kó oúnjẹ síbẹ̀. Àwọn agbátẹrù food club yìí, ìkan nínú wọn ni Kébímápàlú Enterprises, èkejì ní Kásùnkájí Enterprises. Kásùnkájí ti wà register already. À ń ṣe bí a ṣe máa ṣe ti Kébímápàlú lọ́wọ́lọ́wọ́. Nínú food club yìí, owó ìdarapọ̀ mọ́ ọmọ ẹgbẹ́ 15,000 ní lọ́dún. Àìmọye ìgbà ní kálukú lè wá sí shop láti wá ra oúnjẹ. Tó o bá sì ń ra láti 5 kg oúnjẹ tá à ń tà níbẹ̀ sókè, kálukú máa máa rí gain ₦500 ní ẹ̀dínwó lórí oúnjẹ yẹn, tó já sí wípé tó bá ra láti 5 kg up, ẹyọ kan tó ra 5 kg rice, ó ti ní ẹ̀dínwó ₦500 compare sí iye tí wọ́n ń tà ní ọjà ìgboro, tó bá jẹ́ pé nìbàdàn ni tàbí lẹ́kọ̀ọ́. Tó bá tún ra rice, tó ra àmàlà, tó ra rice, tó ra wheat, ó ti ra oúnjẹ mẹ́ta nìyẹn. Ó ti ní ẹ̀dínwó ₦500 lọ́nà mẹ́ta. Ìyẹn já sí wípé owó tó o fi wọkọ̀ dé shop tó ti wá ra nǹkan, ó ti gain ẹ̀ padà. Nígbà tí a bá kàwé wípé tó bá jẹ́ pé ọjà ìgboro ló ti lọ rà, n tó yẹ kó rà ní 5,000 ní ọjà ìgboro, wàá rà ní 4,500 lọ́dọ̀ wa. N tó yẹ kó rà ní 4,000 lọ́jà ìgboro, wàá rà ní 3,500 lọ́dọ̀ wa. So àwọn ẹ̀dínwó tó ń rí lórí pé tó bá jẹ́ wípé níbì míì ló ti lọ rà á yẹn, tó dẹ̀ jẹ́ pé 500 naira ní ẹ̀dínwó yẹn, ó já sí pé owó ọkọ̀ tàbí owó epo ọkọ̀ ẹ débi tó ti wá ra ọjà, àlọ àti àbọ̀ ẹ ó ti rí padà. Tó bá dẹ̀ jẹ́ ọ̀kadà ló gbé wá, ó ti rí owó àlọ àti àbọ̀ ẹ padà ní ẹ̀dínwó tó rí. Ntí APC Food Clubs and Cooperative tá máa gbé wá fún àwọn aráàlú nìyẹn, tá máa rí ní ẹ̀dínwó oúnjẹ.
Ó dẹ̀ sure jù, ó máa ṣẹlẹ̀. A kàn fi ń tó yín létí ni. Ká wá mọ̀ pé ire ń bọ̀ fún àwa ọmọ àti ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n jẹ́ ká múra sílẹ̀. Mo tún ń pè lẹ́ẹ̀kan sí, mo tún ń ké sí bàbá Adébánjí Akíntóyè wípé ìpàdé àpérò, àjọṣe àpérò fún èyí tí í ṣe ìtẹ̀síwájú àwa ọmọ Yorùbá kúrò nínú ìhámọ́ orílẹ̀ tí ò lè dé Nàìjíríà, pé kí wọ́n pe ìpàdé yìí, ká ní àpérò àti àjọṣe yìí, ká ní àwọn tá a máa lò gẹ́gẹ́ bí òṣèlú fún ìgbà tí a bá gba òmìnira yìí jáde kúrò nínú Nàìjíríà. Ká má jẹ́ kó bá wa lójijì, kí bàbá Adébánjí Akíntóyè má jẹ́ kó bá wa lójijì. For now, kí wọ́n ṣe nǹkan ká rí wípé wọ́n pe ìpàdé yìí, ìbáà jẹ́ Zoom meeting náà fẹ́ ká fi ṣe lọ́tẹ̀. Challenge sí ipò aṣíwájú tí wọ́n wà tó ń bà wọ́n lẹ́rù kò kí ń ṣe bẹ̀ láti máa resolve ẹ̀. Ìpàdé yìí, n tó já sí ní agenda. A máa set Yorùbá agenda. Gbogbo àwọn tí wọ́n ń gbé abẹ́lé kọ constitution Yorùbá Nation leadership yẹn kò kí ń ṣara ẹ̀, kì í ṣe bá a ṣe máa ṣe nìyẹn. Oríṣiríṣiríṣi orí ló máa wà ńbẹ̀. Constitution tá a máa gbé kalẹ̀, ó máa jẹ́ "We the people of Yorùbá lineage" ní constitution yìí máa jẹ́. Kì í ṣe àgbélékọ, kì í ṣe àtànlá omóríkọ. Àwọn tí wọ́n máa jẹ́ àwọn tán máa kọ́ látinú assembly láti máa yọ adẹ̀ máa yan kálukú ni. Ìwọ àbí èmi tí mo jẹ́ mechanic, à ní aṣojú tó lọ síbẹ̀. Èmi tó jẹ́ onídìrí lóbìnrin tàbí lọ́kùnrin á wà ní wọ́n á jẹ́ ara àwọn tí wọ́n máa kọ constitution yìí. Ètò àbí èrò kálukú gẹ́gẹ́ bí ẹ̀dá, gẹ́gẹ́ bí orí kan ọmọ Yorùbá á wà ńbẹ̀. Àwọn àgbẹ̀ wọ́n á wà ńbẹ̀. Kì í ṣe àgbẹ̀ akọ̀wé nìkan ló máa wà ńbẹ̀. Àwọn àgbẹ̀ tí ó jẹ́ pé tí wọ́n máa ti ń sọ tàbí pé bọ́kọ́ bá ń relé, ó máa ń kọjú sóko ni, lọ́kọ́ bá dẹ̀ ń lọ sóko, ó máa ń kọrí sílé ni. Àwọn àgbẹ̀ yẹn là ń sọ. Àwọn apẹja wọ́n á wà níbẹ̀. Àwọn ìyá tí wọ́n ń sun bọ̀ọ̀lì ń ta, wọ́n á wà níbẹ̀. Gbogbo wa la máa péjú síbẹ̀. Kì í ṣe wípé ẹnìkan lórúkọ, ẹnìkan ò lórúkọ, nítorí pé a fẹ́ kó wà nínú ìwé ẹ̀rí àjọṣe ìmọ̀ tá a gbà láti jọ bára wa ṣe, tá a máa wá sọ pé "we the people" yẹn, tá a máa sọ wípé ìbí kan òjù kan lọ, bá a ṣe bí ẹrú la bí.